Ọwọ́ ọlọ́pàá tẹ ajínigbé mẹ́ta. Mẹ́ta lára àwọn afurasí ọ̀bàyéjẹ́ ajínigbé gbowó tí wọn ò jẹ́ káwọn èèyàn nífọ̀kànbalẹ̀ lágbègbè Ògùgù níjọba ìbílẹ̀ Ọlámàbọ̀rọ̀ nípínlẹ̀ Kogi ti dèrò àhámọ́ ọlọ́pàá. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹfà yìí lọ́wọ́ pálábá àwọn afurasí náà ségi. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi, SP William Aya, tó sọ̀rọ̀ yìí di mímọ̀ sọ pé inú igbó kan tí kò jìnnà ságbègbè Ògùgù ọ̀hún làwọn ti dọdẹ àwọn aráabí yìí tọ́wọ́ fi tẹ̀ wọ́n. Alūkkóró náà ní kì í ṣàwọn ọlọ́pàá nìkan ni wọ́n dá iṣẹ́ náà ṣe. Ó láwọn ẹ̀ṣọ́ aláàbò ìlú tíjọba ìpínlẹ̀ Kogi dá sílẹ̀, ìyẹn Kogi East Neighborhood Watch, KEWIN, àtàwọn ọdẹ àdúgbò kan kún àwọn lọ́wọ́ pẹ̀lú. Wọ́n tún fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀kan nínú àwọn afurasí náà jẹ́wọ́ pé iṣẹ́ darandaran làwọn ń ṣe, àmọ́ àwọn tún ń jíìyàn gbé káwọn lè rí owó gbà. Ó ní àwọn kan lára ikọ̀ ajínigbé àwọn wà lágbègbè Òtùpà nípínlẹ̀ Benue. Wọ́n láfurasí náà jẹ́wọ́ pé ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé láàrin Òtùpà sí Òrókàmù nípínlẹ̀ Benue kò ṣẹ̀yìn àwọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti ń kà bí àjẹ́ tó jẹ́ èèwọ̀ lákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n wà. Wọ́n ní méje làròpọ̀ àwọn tọ́wọ́ bà nípínlẹ̀ Benue. Wọ́n ti kó mẹ́ta lára wọn wá sí Kogi kí wọ́n lè túbọ̀ ran àwọn agbófinró lọ́wọ́ láti mọ ibi táwọn akẹgbẹ́ wọn tí wọ́n sọ iṣẹ́ ìjínigbé dókòwò àṣelà farapamọ́ sí. Ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.